Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kọ́láwọlé Olóòtú ọmọ àdábánijà, Abbas Àkàndé Òbésèré, ọmọ Rápálá là á sọ̀rọ̀ nípa ẹ̀. Bá a bá sì ń sọ̀rọ̀ nípa Abbas Àkàndé Òbésèré, a máa rántí pé record tẹ́ ń gbọ́ yìí, láti ọdún 19 tó ti jáde ní 19 years. Èé wá ṣe tọ́jẹ́ pé lẹ́yìn ọdún 19 ó dín títí ní díẹ̀ lógún ọdún ní record ọ̀hún tún wá rí blow. Èmi ò tí ì gbọ́ rí o pàṣẹ record kan ní Nàìjíríà yìí wípé lẹ́yìn 20 ọdún ó dín bí oṣù mélòó ìní record ọ̀hún tún rí blow. Abbas Àkàndé pẹ̀lú Egúngún Be Careful. Bọ́ bá ṣe pé àjò ni àjò náà dún, bọ́ bá ṣe pé àdúrà ni àdúrà ọ̀hún gbà. Abbas Àkàndé Òbésèré lálejò wa fún talẹ́ yìí. Akílọ́kùnrin àti lóbìnrin, onílé àlejò, ìlọ́kùnrin ìlóbìnrin, aráalé ará ọ̀nà, ẹ̀wí fúnlé ẹ̀wí fàlejò pé Abbas ó dé o. Bá a bá ń sọ̀rọ̀ nípa pé kí record ó rí blow, kí record ó tún dàbíi pé lánàá ni wọ́n ṣe é, àwa ọ̀mọ́ o, àmọ̀nà tí Abbas Àkàndé tó gbé record ọ̀hún gbà tó fi jẹ́ wípé nísìnyí làwọn èèyàn ni wọ́n wà ní kálukú ló ń kálukú, ẹni tí ò lè rìn ni wọ́n ó gbé wọn. Ní ìtumọ̀ Egúngún Be Careful gan-an, bó o lè Egúngún Be Careful, bó o ló ṣe blow lẹ́yìn ọdún 19 àtòsù díẹ̀. Abbas Àkàndé Òbésèré ọmọ Rápálá, gbogbo ohun tí bá ń jẹ yín lọ́kàn lálẹ́ yìí lẹ́ẹ̀ láǹfààní láti bí o. Ẹ ó di ọdún 19 tí record yìí tó ti jáde, ó padà rí blow. Ọba tó dá yín ó rí blow yín, ẹ blow sínú owó, ẹ blow sínú ọlá, ẹ blow sáìkú baálé ọ̀rọ̀. Ní mọ̀ bẹ́ẹ̀ ṣe like Abbas Àkàndé, kọ́kọ́ fojú Abbas hàn, wọ́n lè máa rò pé àbí wọ́n fẹ́ mọ̀fò fáwọn ní live and direct. Abbas, ẹ kí wọn, ẹ sọ fáwọn olólùfẹ́ yín pé tẹ́ ẹ bá like mi, ẹ máa share ẹ 19 times.
Ẹ kò sẹ́ni tí ò fẹ́ràn Ọlọ́run. Mi ò nídìí àti sọ pé tán bá like mi. Kò sẹ́ni tí ò
Ẹ súnmọ́ mic yẹn.
Kò sẹ́ni tí ò fẹ́ tọ́lọ́run rí. Kò sẹ́ni tí ò fẹ́ tọ́lọ́run.
Kábíyèsí Ọlọ́run.
Ẹni tí ò bá ráyè àti share ẹ̀ nísìnyí, kò yà sí ibi tó ti lè share ẹ̀ ni.
Ébà.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ń share ẹ̀ lọ. Wọ́n dẹ̀ ṣe ń share ẹ̀ yẹn, Ọlọ́run ni wọ́n ń share, kì í ṣe mi.
Kábíyèsí Ọlọ́run ni ẹ ṣe ọlọ́ ẹ̀fọ́rin kan wọlé, ẹ̀fọ́rin kan wọlé.
Jẹ́ kó máa lọ bó ṣe ń lọ, Òbèsèré, bẹ́ẹ̀ ṣe ń ṣe ló ń dùn mí, ẹ ṣí àmì rẹpẹtẹ.
Ẹ wà Abbas Àkàndé Òbésèré, bá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tí wọ́n ń pè ní Akin, bóò là á ṣe é máa kin?
Ah, ọ̀nà tó fi máa ń mọ̀ kan máa dé ìmọ̀tọ́ Ọlọ́run bá ti mọ̀ nínú lọ yìí, ọkàn òun ní kò ń lọ bẹ̀, ó gbọ́dọ̀ débẹ̀ náà ni. Akíndẹ̀ ní pé iṣẹ́ téèyàn bá ń ṣe Kò gbọ́dọ̀ iṣẹ́ téèyàn bá ń ṣe tó bá dá lójú, kó tilẹ̀ bọ́ta ṣe pọ̀ tó, kẹ́ni yẹn má sọ pé ó ti sú òun.
Akin ò gbọ́dọ̀ sójó.
Bó bá béèyàn bá ń lọ nínú iná, bí iná yẹn bá ń kó máa jó lálálálá báyìí, tí èèyàn bá jẹ́ akin, kó máa tọ iná yẹn lọ, iná yẹn á lò pẹ́ níbì kan.
Ó ó ẹ mo fẹ́ sọ kinní kan rán Abbas. Ẹ bá a bá wò àwọn èèyàn ní à Abbas tó jẹ́ pé ó dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀ ni pé 19 years kí nǹkan wá blow after 19 years, bó ló ṣe ṣe tó fi rí bẹ́ẹ̀?
Béèyàn bá dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀, tí yóò fọ̀rọ̀ Ọlọ́run ṣeré, tí yóò dẹ̀ fàdúrà ṣeré, kò bad. Ah, mi ní kan tí kódà kí wọ́n máa ṣoògùn kan tí yóò bá fi tọ́ Ọlọ́run kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ọlọ́run ọba lọ́ba tó ń dé gbogbo nǹkan ládé láyé yìí. Ọlọ́run ló ń dé mi ládé, ó ló ń ṣàánú mi. Àwọn tó dẹ̀ ń pẹ́ gan pé irú orin táwa ń kọ àbí tá a fi jáde, àwọn ti gbàgbé ni wípé Ọlọ́run ọba yìí, ọba tó jẹ́ pé ibi tó bá ń lọ, ẹ̀dá kankan ò ní mọ̀ ni. Ó ti yẹ yín, ẹ̀dá kankan ò ní mọ̀. Á kọ́kọ́ fi kankan rú wọn lójú. Ṣé nígbà tí màá kọ́kọ́ jáde, mo jáde pẹ̀lú àṣàkáṣà? Nígbà tẹ́mi jáde pẹ̀lú àṣàkáṣà ń jọ sí yẹn, wọn kì í pè mí ní àwọn òde ní ńláńlá gbà yẹn. Wọn ti ń pè mí lóde kékeré gan, tí màmá wò pé èmi bí mo ṣe mọṣẹ́ ètò, wọn pè mí lóde. Àṣọ Ọlọ́run níbi tó mú mi lọ, àṣé nítorí pé ó mọ̀ pé táwọn ẹni bí bá mọ̀ yìí pé ibi tó ń ṣe mú mi lọ lọ́jọ́ iwájú yẹn, wọ́n á fẹ́ dárìn àjò yẹn rú ni. Mi ò jẹ́ kán fi mọ ibi tí mò ń lọ.
Ọgbọ́n wo la Abbas wa dá sí tọ́ ẹ pé bóde bá kàǹkà tán báyìí, tí àbá ti rà Abbas ń bẹ̀, òde yẹn ò tí ì milẹ̀?
Kò sọ́gbọ́n kankan, Ọ̀túnba, Ọlọ́run ló fẹ́ bẹ́ẹ̀.
Abbas Àkàndé ó dolójú méjì bí abẹ gàǹbàrí, bí ṣe ń ṣàbúrọ̀dù ní ṣe Nàìjíríà, ó gbére níbí, ó gbére lọ́hùn. Ṣé ìjà ò ní mọ̀ sínú àwọn band ti ọ̀hún àti ti bí báyìí?
Ọlọ́run ló pín bẹ́ẹ̀, Ọlọ́run ló ń pín. Ọba Ọlọ́run ló ń pín déédéé, aláwùrá bí o ló ń jogún ẹ o. Ẹni ẹ̀mí ẹ bá ṣì wà gẹ́gẹ́ bí tèmi, ẹni ẹ̀mí ẹ bá ṣì wà, ẹ má sọ pé kò lè, ẹ má sọ pé kò lè blow mọ́.
Ẹ ká má sọ pé kò lè blow mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọgbọ́n wo lẹ ta sí ti eégún bìkẹ́ àfù yìí?
Mi ò rí ọgbọ́n kankan ta sí. Wọ́n ní kò ṣẹlẹ̀ lágbàáyé rí. Àmọ́ ní hip hop kan sọ pé àwọn ò blow tó yẹn rí láyé àwọn. Láwọn ọmọ tó jẹ́ pé àwọn náà wà lókè, mo wá tún rí ọpẹ́ dá sí. Àmọ́ ó kọjá òye mi fúnra mi gan. Àmọ́ mo yọ̀ǹda gbogbo ẹ̀fọ́ lọ́run, torí mo sọ fọ́lọ́run pé ìwọ Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀, ìwọ ló mọ pín o. Èmi ò mọ ibi tẹ́lẹ̀ ti wá o, agbára mi ò ká o.
King Adéfìlà Adésọlá ó ní bàbá Abbas Àkàndé ọmọ Rápálá ó lẹ wọ ẹ̀yìn London pẹ̀lú idán oríta, ó lẹ wá blow pẹ̀lú egungun bìkẹ́àfù. Ó ní kò yé àwọn náà mọ́ o. Ó nítorí gbogbo London ti dàrú báyìí o, pé egungun bìkẹ́àfù ọ ní.
Egungun be careful na expensive dey go. I say egungun be careful na expensive dey go. Èmi ni mo lọ́mọ ẹlẹ́yìí, ó fẹ́ máa ta sọ́mọ ẹlẹ́yìí o. Ọ̀gbẹ́ni egungun be careful na expensive dey go.
Nǹkan bẹ lábẹ́ ọ̀run. Èmi mọ lọ́mọ ẹ̀lẹ̀ yìí, má ṣe bá wọn ta sọ́mọ ẹ̀lẹ̀ yìí.
Má bá wọn ta sí o.
Ọlọ́dì Prince Bọ́bagúnwà, àwọn ẹnìkan ní kò sígbà tí Abbas ò ní rèé torí kò ní gbéraga pa. Mo rántí ìgbà tí mò ń wá tó wá ṣeré fún wa ní Òkè Ìmẹ̀sí Èkìtì, wọn ò kọ iyekíye tí ènìyàn bá lè ná fún un, yóò sì tún kí onítọ̀hún, yóò sì tún ṣe àpọ́nlé ẹ̀. Ẹ gbọ́, ẹ ti lọ ṣeré Mẹ̀sí Èkìtì rẹ̀, ó ti pẹ́.
Ah, Èkìtì, ṣáà àwọn ìlú Èkìtì, Àkúrẹ́, Oǹdó yẹn, wọn ò fọ̀rọ̀ mi ṣeré. Owó ńláńláńláńlá báyìí náà dẹ̀ fi máa ń pè mí. Ọlọ́run.
Ó ní tó fi like yín ni pé ẹ ní wò pé bẹ́ẹ̀ yọ̀bá gbé bẹ́ẹ̀lì owó báyìí lọ, ẹ̀ ní kì í.
Ńgbà tó jẹ́ pé iṣẹ́ owó yìí sí fẹ́ni tó bá nírònú, ₦20 lásán, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí, Ọ̀túnba, wọ́n lu ẹlòmíì pa lọ́wọ́ nítorí ₦20.
Arámidé ní àwọn expect yín ní Cairo.
À ń bọ̀.
Ní Cairo ẹ̀ ń bọ̀.
Ah, oṣù yìí náà ni tá a ti fẹ́ ló tán yàrá máa ń lọ jún Cairo.
Ẹ̀ ń bọ̀ ní Cairo.
Máàṣì wọnú April lọ jún Cairo.
Ẹ̀ tún gbọ́ o. Akíndélé Sunday ó ní very humble man. Abbas, ní ọjọ́ kan ẹ̀ ń lọ ńjọ́ kan, ẹni wọ́n bá sọ signboard mẹ́nìkan lọ́rùn ní wọ́n bá ń la góòlè lórí lẹ́yìn ní kí ló ṣẹlẹ̀, wọ́n ní ọjà owó gbọ́múlé kìnìún kan. Ẹni lẹ́ bá ní ah, irú eléyìí kò yẹ kí àwọn máa jẹ àwọn èèyàn ẹni tó ṣe yín láàánú nù tẹ̀ fi ní ẹ̀ẹ́dá Òbésèré sọ̀lúdẹ̀rọ̀ ẹ̀ẹ́dá lẹ̀. Níbo lẹ bọ́ Òbésèré sọ̀lúdẹ̀rọ̀ dé báyìí?
Ẹ sọlúdẹ̀rọ̀, ẹ mọ̀ pé nígbà náà a ronú pé kí la lè máa ṣe tá a lè fi máa kúnra lápá ni. Gẹ́gẹ́ bí gbogbo akúkú ṣe mọ̀, mi ò lówó bíi Dangote, mi ò lówó bíi Adénúgà, àmọ́ àṣírí mi ò bò, Ọlọ́run dẹ̀ ń ṣe níwọ̀nba. Nínú tọrọkọ̀bọ̀ tọ́lọ́run dẹ̀ ń ṣe yẹn, ẹni tó bá yẹ ká ṣe fún táyé ẹ̀ báyọ̀ á ṣe fún. Sọlúdẹ̀rọ̀ yìí, mo kàn ronú ni pé ká fi kúnra lápá ni. Àmọ́ gbà tá a dẹ̀ ti gbélẹ̀, tá a ti gbélẹ̀ báyìí pé ká máa ṣe, ká máa fi yá wọn ní tọrọkọ́bọ̀, àwọn ìwọ̀nba àwọn tá a sì fún lówó gẹ́gẹ́ bí àwọn management tá a gbélé lọ́wọ́ wọ́n ṣe sọ, wọ́n ní wọn ò dáwó padà. Ó ti yẹ yín, so ìyẹn
Ṣé interest orí ẹ̀ lọ́pọ̀ ni?
Kò tiẹ̀ sí interest kankan lórí.
Free interest loan.
Free interest loan ni. Irú yẹn dẹ̀ kò encourage èèyàn. Bẹ́ẹ̀ wọ́n fi gbélé ayé gan, tó bá lówó gan, bí ₦20 bá kú ń bẹ̀, ó dín ₦20 ní kò lé.
Wọ́n lẹ́nìkan ní Abbas Àkàndé, ebówó ayé ni àmọ̀sẹ́pọ̀ náà ní ebówó party ni, owó wa náà ní dá padà fún wa. Wọ́n lọ sọ pé bọ́ bá fẹ́ bínú kó lọ police station, àwọn sọ fún pé ẹjọ́ lówó ni.
Èmi ò tí wàá lè lọ police station, àmọ́ kọ́ máa ronú bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé akànnì ká já kéékèèké kó fi kárí náà ní káwọn ẹlòmíì náà, torí ẹlòmíì gbogbo tó fi ń tajà wàhálà kò ju 5,000 lọ.
Ntẹ́lómi ọjà tẹ́lómi nígbàgbọ́ náà tó yẹ pé oúnjẹ bóyá ọkọ̀ tún níṣẹ́, àwọn ọmọ ń jẹ́ bẹ̀ kò ju 2,000 naira lọ. Táwa ronú pé èèyàn kan 20, èèyàn kan 30, èèyàn kan 40, tá a dẹ̀ wá rí feedback owó yẹn mọ́, tí ò sí pé ìdápadà mọ́, wọn ò encourage yàn nìyẹn. Mo dẹ̀ sọ wọn management pé ó dà pé máa ní sùúrù lórí kinní ìdí ẹ o, torí mi ìfẹ́ ẹ̀kọ́ tẹ́ pé èmi ò lè lọ máa fọlọ́pàá mú ẹ̀kún káàkiri, nítorí láíláí kò ní ṣẹlẹ̀ láyé. Mi ò tí ì rí iye tí ó fẹ́ bọ́ dànù lápò mi láti ọ̀pọ̀ mi sọ́dọ̀ èèyàn tí n fẹ́ torí ẹ̀ máa fọlọ́pàá mú èèyàn, kò ní ṣẹlẹ̀. Kódà bójú 100 million, má kàn máa wo ni, torí bí tẹ́ bá ti ń dánwó ẹ̀, tẹ́ fẹ́ fọlọ́pàá mú yàn, tẹ́ bá fẹ́ ṣerú ẹ̀, àwọn kan á ní, "Ah, ṣe bẹ́ẹ̀ sọ pé lówó ni ló wá ń fọlọ́pàá lọ mú yàn nítorí ₦100 million?" Ara àwọn tí a sọ bẹ́ẹ̀.
Kábíyèsí Ọlọ́run. Ọmọ Rápálá ó ní Àbáyọ̀mí Joseph, ó lóun rántí ìgbà tẹ́ wá ṣeré ní Adé Super Hotel londo. Ah, ó ní ẹ kọrin jọ yẹn o, ó nílẹ̀ mi àwọn Ondo State like yín gan lóòótọ́ o. Abfatai Abdul, ó ní, "I love Abbas because I remember when I met him in Ibadan, he gave me his phone number that my friend wanted to greet him and he collected the phone number from me. Happiness." Ẹ ń sọ ńlẹ̀ ẹ̀yìn Abbas.
Yes sir.
Ṣé ẹ ti á cancel sọ̀lúdẹ̀rọ̀ ẹni àbíbò ẹgbẹ́gilé ni àbíbò?
Ẹ mo fẹ́ kí kinní yẹn kó látúnṣe. Irú àwọn tí wọn ti dáwó padà yẹn, kó gbìyànjú kó tiẹ̀ gbà tọwọ́ wọn wọlé náà. Kò dẹ̀ ṣe fagídí gbà. Ó ti yé yín, Ọlọ́run má dẹ̀ jẹ́ kí owó tán lọ́wọ́ wa. Ẹ̀mọ́ nígbà tí yẹn bá dà kan ta tí ò wọlé padà, bọ́jẹ̀tì dẹ̀ lọ́rọ̀ lé ayé yìí, plan ni.
Ẹ sọ̀rọ̀ kan gbà tẹ́ dé, ẹ ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti gbégbèsè tí wọ́n ti gbìyànjú láti ran àwọn Yorùbá lọ́wọ́, pé tó jẹ́ pé a jẹ́ kí iṣẹ́ wọn yọ lára wọn, pé àwa Yorùbá ẹni bá ṣe ọ̀pọ̀lọpọ̀ wa pé ó yẹ ká máa uplift ara wa ni.
N tẹ̀mí rò náà nìyẹn pé àwa Yorùbá ká máa ran ara lọ́wọ́. Kò ṣègbà tá a bá dúró de gómìnà ńgbà míì, a bá dúró de president, olórí ìlú. Ìwọ̀nba tọ́rọ́kọ̀bọ̀ táwọn náà bá ń jágbá láàrin àwa, á máa fi make ìdàgbàsókè. Ó ti bá a ṣe ń sọ pé Governor Ṣèyí Mákindé wa pé ẹlẹ́yinjú àánú ni, wọn lójú àánú ni. At least àwọn kan tí tọ́rọ́kọ̀bọ̀ yẹn ń dọ́dọ̀ wọn, táwọn náà bá ń sọ pé, à, ẹ̀yin ẹgbàá o, ẹ̀yin ẹgbàá bẹ̀, ẹ̀yin ẹgbàá bẹ̀ yẹn o, táwọn tó ń ṣe fún yẹn náà, tí wọn bá dá nǹkan yẹn padà bó ṣe yẹ kó rí náà, ó ti á padà rẹ̀.
Tó jẹ́ ìjọba gan nìyẹn.
Á padà rẹ̀ yẹn ni. Ó ti yé yín.
Pẹ́lẹ́ Hamzat onígbà wo lẹ máa wá sí Texas? Ọláwọn ògbẹ́ngbẹ́ ọ̀gbẹ́yìn gbé àwọn ní Texas lamẹ́ríkà.
Mo ti dé tán.
Ẹ́.
Lágbára tọ́lọ́, kọ́dún tó kanlẹ̀ mo tó ń bọ̀ lamẹ́ríkà.
Ọlọ́run ó jò orí bẹ́ẹ̀.
À ń ṣàyàn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́.
Abbas Àkàndé, nígbà ò lè gúngún bí kíáfìn tí milẹ̀ gbègbègbè remix new fashion, ìgbà ó ní ọ̀wà á bọ́ sórí ìgbà báyìí?
Ó pẹ́ ju àríwú ẹ̀rí ká tó rọ́ṣẹ̀ 2 ń sùn máa bọ́ sórí gbà àrírú ẹ̀rí nìyẹn.
Ẹ gbọ́, ṣé eégún tí ń jó òun, ibo lòun ti wá? Ibo lẹ ti rí eégún tí ń jó nínú eégún tí ń jó?
Eégún tó ń lọ kóòtù ní on the 12 of April ní Àbújá.
Ẹ ńlọ kóòtù bó?
Tẹ́kẹ̀mí gan ni máa dúró wájú ẹ̀ báyìí níwájú adájọ́.
Ẹ.
Ìṣẹ́jú mi báyìí lóye fẹ́ sọ dájú, mò ń sọ pé, "Hey, eégún, don't cross the road, don't cross the road, be careful," tí ò gbọ́rọ̀ sí mi lẹ́nu, àfìgbà tó já náà mọ́ mọ́tò lẹ́nu. Mo ti ní máa dúró ti lọ́rùn báyìí kóòtù ni.
Egungun be careful. Bá a bá bí ní Abbas, àwọn nǹkan wo ni àwọn ìgbésẹ̀ tuntun tí a tún rí pẹ̀lú wọ́n mà ní ẹ tún jẹ́ ambassador àwọn onílẹ̀ onílé, ilé iṣẹ́ wo lẹ̀ ń ṣe ambassador fún báyìí?
Mi ò lè wéètì kẹ́ béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi látẹ̀kàn, torí ó wà lára tí mò ń tà lọ́wọ́lọ́wọ́. Iléeṣẹ́ Gtest Home, Gtest Home. À ń ta ilé, à ń ta ilẹ̀. Ó ti yé yín, tó dẹ̀ yàtọ̀ level tá a dẹ̀ fi ń ṣe eléyìí, ó yàtọ̀ sí gbogbo títí àwọn tó kù. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí èmi Abbas Àkàndé tí má ti lọ́wọ́ sí báyìí, Ọlọ́run ọba ló ń ṣe é.
Ọlọ́run lọ́wọ́ sí ni.
Ó ti yé yín.
Gtest Home yìí, àwọn ilé àtilẹ̀ wo làwọn èèyàn máa fẹ́ tí wọ́n mọ̀ láǹfààní láti rà ń bẹ̀?
Ṣe rí Gtest Home, iléeṣẹ́ títí wa Gtest Home, tó ṣẹlẹ̀ ni pé béèyàn bá rajà tó sanwó díẹ̀díẹ̀, Tó bá fẹ́ sanwó díẹ̀díẹ̀, àǹfààní wà láti máa sanwó díẹ̀díẹ̀. Tí Ọlọ́run bá wá ṣàánú yàn, tí wọ́n bá ara já wa tó sanwó lẹ́ẹ̀kan náà gbàgà báyìí, ah, tó bá jẹ́ mùsùlùmí ni, tó bá lóun fẹ́ lọ sí hajj àbí umura, à ń gbé lọ nìyẹn lọ́fẹ̀ẹ́, á ti kíá ẹ̀. Tó bá tún wá jẹ́ pé Kristẹni ni, tó bá lóun fẹ́ lọ sí Jerusalem, á tún gbé débẹ̀, á tọ́jú ẹ̀.
Bóyá ńlẹ̀ ń ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ You Fit Fly.
Bẹ́ẹ̀ ni, so iléeṣẹ́ You Fit Fly gangan ní GTest tó ń gbé àǹfààní yẹn fún ṣe púpọ̀ pé You Fit Fly, àwọn náà ojú ni wọ́n tán, kì í ṣàìmọ̀ fọlọ́kọ wọ́n popular bí mi mẹ́tọ́ popular jù nínú You Fit Fly popular.
Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tí ń talẹ̀ tí ń talẹ̀ yìí, bẹ́ẹ̀ yẹn bá ti ra lé lọ́wọ́ yín gbàrà báyìí, ibo làwọn property àwọn ilé yẹn, ibo ni àwọn àdúgbò tí ilé àtilẹ̀ yẹn wà?
Kí n tó láyé yín lẹ́ẹ̀kan sísá Ọ̀túnba, tí mo ní ẹ ń bá rajà tó sanwó lẹ́ẹ̀kan náà báyìí, ó láǹfààní àti lọ sí hajj àbí umura, that is tó bá wù ú, torí gbogbo èèyàn, gbogbo mùsùlùmí náà kọ́ ló wù láti lọ sí hajj àbí umura. Bí wọ́n bá tún wá jẹ́ Christian, ó tún láǹfààní àti lọ sí Jerusalem láì san kọ́bọ̀ rárá, nítorí pé ó ti bá arajà, ó sanwó lẹ́ẹ̀kan náà. Àwọn ẹ̀bùn tó wà lórí ẹ̀ nìyẹn. Àmọ́ èèyàn lè sanwó díẹ̀ díẹ̀, àmọ́ àwọn tó sanwó díẹ̀ díẹ̀ o, wọn láǹfààní sí umura o, àbí èmi ní Jerusalem o. Àwọn ará àwọn ibi tí property wa wà, à ń pè kan ní Sapphire Estate. Sapphire Estate yẹn wà ní Òwútú Ìṣàwó Road, ní Agric bus stop ní Ìkòròdú. Òwútú Ìṣàwó Road ní Agric bus stop ní Ìkòròdú. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ n polówó tí mò ń ta yìí, Ọ̀túnba.
Ẹ ń sùn lẹ̀.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. So a ní Berry Estate náà. Berry Estate wà ní Ìbẹ̀jú Lẹ́kì. Ìbẹ̀jú Lẹ́kì oní Berry Estate wà. A dẹ̀ tún ní Àbújá náà. Berry Estate wà ní Àbújá, ní Gwalada, Gwalada ní Àbújá. A tún ní Prime Rose Estate. Prime Rose Estate yẹn wà ní Ìta Márùn ní Ìbẹ̀jú Lẹ́kì. Bẹ́ẹ̀ tún ní White House Estate náà tún wà.
Ẹ tiẹ̀ ní káàkiri ni.
Bẹ́ẹ̀ ni, ní Atan under Ogun State. Bẹ́ẹ̀ ni, ó wà bẹ́ẹ̀ káàkiri ní oṣù ọ̀ ẹ Ọlọ́run bá láàánú gbọ́, ẹ yà mí fọ́tò, ẹ gbé kámẹ́rà sí mi lójú. Ẹ ní ẹ ní láti rí wọn.
Ẹ kọjú sí kámẹ́rà òun kí wọ́n mọ̀.
Ẹ̀yin tẹ́ láǹfààní àti tẹ́ wàá lu òyìnbó, ẹ̀yin tẹ́ wàá lu òyìnbó, torí mo mọ̀ pé kò dẹrùn nígbà míì Láti fowó ránṣẹ́ sílé pé máa bá mi kọ́lé lọ, máa bá mi ralẹ̀ lọ, máa bá mi ṣe kinní kan, ó ti yín.
láti rówó.
Àmọ́ àwọn tí mo sọ yìí, ẹ ní ìgbàgbọ́ nínú wọn tán. Èmi dúró fún wọn bíi lọ́ọ̀yà ni.
Prince Bọ́lárìnwá Adéwuyì, ó ní tóun bá ra ilẹ̀ yẹn, tóun bá sanwó cash lẹ́ẹ̀kan, ká lóun ọ̀fẹ́ lọ, ṣé òun lè transfer Jerusalem tàbí Mecca yẹn sí èèyàn òun, bóyá ìyá ni àbí bàbá òun?
Ó di. Pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Òun ló ní slot yẹn.
Òun ló ní slot yẹn.
Anybody ló lè fún.
Àrà tó bá wù yín lè fi dá.
Ó lè fún ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kò dẹ̀ sí tó jẹ́ wàhálà ọmọ onílẹ̀ o. Èmi sọ fún yín pé mo dúró tán ni o. Ó ti yé yín, mo dúró tán lórí nǹkan tó wà nílẹ̀ yìí ni. GTest Home, iléeṣẹ́ wa ní iléeṣẹ́ tó jẹ́ pé mo fògùn ẹgbàá 100%, ó tún lé 100% gan.
GTest Home yìí, ṣé ilé ni ẹ̀ ń tà ń bẹ̀ ní àbílẹ̀?
Béèyàn bá fẹ́ ra lẹ̀, bó bá fẹ́ ra lé, bó fẹ́ kán bá ń kọ́, gbogbo ohun tó bá ti fẹ́ kó ṣe lálàyé, á pè wá sórí nọ́mbà wa náà ní fóònù nọ́mbà o. Ọ̀túnba, ṣé kí n pe fóònù nọ́mbà wa?
Ẹ pè é lọ.
Ọ̀túnba ní kí n pe fóònù nọ́mbà wa o. Are you ready? Ẹ mú pẹ́ẹ́nì yín o. So nọ́mbà lélẹ́yìí: 08188111999. Lẹ́ẹ̀kan sí, 08188111999. Tó international line wa, ó ní +44 794 965 2845. Lẹ́ẹ̀kan sí, ẹjọ́ Ọ̀túnba, ṣé níṣó?
Ẹ̀ ń so.
+44 794 965 2845. Tẹ́ bá ń gbọ́ mo dúró tán, mo dúró tán ni. GTest Home ó kọjá bẹ́ẹ̀, ó ti yé yín.
Ẹ dúró tán.
Mo dúró tán, kò sọ̀rọ̀.
Lórí Gtext Home yìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn tí wọ́n bá fẹ́ máa pè yín lójú ẹsẹ̀, tí wọ́n fẹ́ gbọ́ nípa iléeṣẹ́, àwọn nọ́mbà tẹ́ ẹ pè yẹn àti tí wọ́n tẹ̀ sójú díngì, ṣé ni wọ́n máa pè?
Pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Torí wọ́n ti tẹ̀ sísàlẹ̀ kínní yìí.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Wọ́n ti bá yín tẹ̀ sísàlẹ̀.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Gbogbo fóònù nọ́mbà táwọn èèyàn lè máa pè lọ́wọ́ à ń bẹ̀. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun Abbas Àkàndé Òbésèré tá a ti jọ ń bọ̀ lé àti bíi 30 minutes. Akànfẹ́ ní sùúrù díẹ̀ ni. Ẹ já lọ gbé gún bìkíáfù díẹ̀, mọ̀ ń bọ̀. Ẹ gbọ́ egungun bìkíáfù díẹ̀, mọ̀ ń bọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.